Àwọn Fúlàní ti sọ̀rọ̀ o. Wọ́n rọ ìjọba àpapọ̀ ti orílẹ̀-èdè yìí àti ìjọba ti ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n bá Sunday Igbòho wí. Ẹgbẹ́ àwọn Fúlàní kan tó ń jẹ́ Concerned Fulani People of Nigeria ti ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gómìnà ti ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé láti bá Sunday Adéyẹmọ tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Sunday Igbòho wí lórí ọ̀rọ̀ tí wọ́n ní ó lè fa ìforígbárí láàrin àwọn ẹ̀yà. Nínú àtẹ̀jáde kan tí olùdarí ẹgbẹ́ náà Ibrahim Barkindo Chubado tó fi síta ní ọjọ́ Àìkú, ó sọ pé kò yẹ kí gbogbo àwọn Fúlàní jẹ̀bi àwọn ẹ̀ṣẹ̀ tí àwọn díẹ̀ ṣẹ̀. Èyí ṣẹlẹ̀ lẹ́yìn tí Sunday Igbòho fi wákàtí 2 sílẹ̀ fún àwọn olórí Fúlàní ní Ọ̀yọ́ láti rí i pé wọ́n tú obìnrin kan àti àwọn ọmọ rẹ̀ tí wọ́n jí gbé sílẹ̀. Ẹgbẹ́ Fúlàní náà sọ wípé síso gbogbo ẹ̀yà Fúlàní pọ̀ mọ́ iṣẹ́ ìjínigbé àti àwọn ìwà ọ̀daràn míì lè mú kí ìbáṣepọ̀ àárín àwọn ẹ̀yà bàjẹ́ kí ó sì fa wàhálà sí ẹ̀ka ètò ààbò. Wọ́n tẹnumọ́ pé àwọn Fúlàní jẹ́ alálàáfíà, wọn sì faramọ́ ìjínigbé, ìgbésùnmọ̀mí àti àwọn ìwà ọ̀daràn míì. Wọ́n ní kí wọ́n máa dá àwọn ọ̀daràn lẹ́bi gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan wọn, kì í ṣe gẹ́gẹ́ bí ẹ̀yà tàbí ẹ̀sìn wọn. Ẹgbẹ́ náà ní kí àwọn aláṣẹ gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ kíákíá lórí ọ̀rọ̀ náà kó má bàa yọrí sí ìforígbárí tàbí àìlera ẹ̀ka ètò ààbò ní orílẹ̀-èdè yìí.
Bákan náà ni Ìgbòho Òòṣà fèsì sọ̀rọ̀ táwọn olórí Fúlàní sọ wípé ó ń gbèrò àti dojú ìjà kọ ẹ̀yà Fúlàní. Ó ní ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ rárá o. Nǹkan tóun fẹ́ ni láti gbógun ti ìṣòro tó ń kojú ètò ààbò gúúsù ìwọ̀ oòrùn, kò sí ohun tó ní ṣe pẹ̀lú ẹ̀yà tàbí èdè kankan. Ó fi kún un pé èròǹgbà òun ni pé kí gbogbo ẹ̀yà orílẹ̀-èdè yìí jọ pawọ́pọ̀ láti gbógun ti ìṣòro ààbò. Bẹ́ẹ̀ lòun ò mú ẹ̀yà kankan lọ́tàá bí kò ṣe pé òun fẹ́ dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn aráàlú ni. Lónìí Monde gan ni agbẹnusọ Ìgbòho, Ọ̀gbẹ́ni Ọláyọmí Kòìkí sọ̀rọ̀ yìí síta. Ó ní nǹkan tí Ìgbòho fẹ́ ni pé kí ìṣòro ẹlẹ́yàmẹ̀yà dìtàn ní Nàìjíríà, kí àwọn èèyàn orílẹ̀-èdè yìí pawọ́pọ̀ láti borí ìṣòro tó ń yọ wọ́n lẹ́nu, kí àlàáfíà lè jọba. Tí ẹ bá gbàgbé, níṣe làwọn ẹ̀yà Fúlàní orílẹ̀-èdè yìí rawọ́ ẹ̀bẹ̀ sí Ààrẹ Bọ́lá Tinubu àti Gómìnà Ṣèyí Mákindé wípé kí wọ́n kìlọ̀ fún Ìgbòho Òòṣà lórí ìkìlọ̀ kan tó ṣe fún àwọn Fúlàní ìpínlẹ̀ Ọ̀yọ́ látàrí arábìnrin kan àti àwọn ọmọ rẹ̀ tí wọ́n jí gbé. Léyìí tí Ìgbòho fún àwọn olórí Fúlàní ní wákàtí 2 láti wá àwọn èèyàn náà bọ́ta. Èyí ló jẹ́ kí Ìgbòho máa dáhùn pé àwọn èèyàn kan ti ń yí ọ̀rọ̀ òun mọ́ òun lọ́wọ́ o, nítorí nǹkan tó jẹ òun lógún kì í ṣe ọ̀rọ̀ ẹ̀yà kan bí kò ṣe ìṣòro ààbò àti ojútùú sọ́rọ̀ àwọn ẹni ibi tí wọ́n ń panilẹ́kúnjayé yìí. Ó túbọ̀ là á mọ́lẹ̀ dáadáa pé òun mọ̀ pé àwọn jàǹdùkú ò kì í ṣe ẹlẹ́sìn kan tàbí ẹ̀yà kan, àwọn èèyàn oríṣiríṣi ló kún bẹ́ẹ̀. Nǹkan tóun fẹ́ ni pé kí gbogbo ẹ̀yà oríṣiríṣi tó wà ní Nàìjíríà ó jọ pawọ́pọ̀ láti mú àwọn ẹni yìí láì fẹ̀sùn jàǹbá kan ẹ̀yà kankan, nítorí ìwà burúkú tẹ́nìkan bá ń hù ó túmọ̀ sí pé gbogbo ẹ̀yà wọn lèèyàn burúkú. Lábẹ́ bẹ́ẹ̀ ni Ìgbòho gbé oríyìn fún àwọn ikọ̀ agbófinró oríṣiríṣi bíi ọlọ́pàá, DSS, ọdẹ, fìjìláńtẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lórí iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe lórí ààbò orílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ ló ṣèlérí láti tẹ̀lé òfin Nàìjíríà àti ṣiṣẹ́ pẹ̀lú àwọn ikọ̀ agbófinró tó kù kọ́rọ̀ jàǹdùkú lè dìtàn ní Naija. Bẹ́ẹ̀ ló kìlọ̀ fún àwọn ẹni ibi tí wọ́n jókòó sínú òkùnkùn máa tafà símọ́lẹ̀ wípé kí wọ́n lọ jáwọ́ níbi ìwà ìbàjẹ́ tí wọ́n ń hù yìí o. Ó ní yóò dára kí wọ́n lo agbára yẹn láti fi kojú ìṣòro ìpànìyàn, ìjínigbé, ìfipábánilòpọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó ń yọ Nàìjíríà lẹ́nu dípò ọ̀tẹ̀ tí wọ́n ń bá kiri.
Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ tí Very Dark Man tún sọ lóòrọ̀ yìí náà ló gbé Ọmọyẹlé Sowore dọ́gba ẹ̀wọ̀n tí wọ́n ní kí wọ́n lọ́ọ́ fi pamọ́ títí di ọjọ́rùú ọ̀sẹ̀ yìí. Ǹjẹ́ báwo lọ̀rọ̀ ọ̀hún ṣe dà báwọn? Ṣebí wọ́n ti fún ní bẹ́ẹ̀lì tẹ́lẹ̀, ṣùgbọ́n ohun tí kóòtù sọ ni wípé ó kọ̀ kò yọjú lọ́jọ́ tí ìgbẹ́jọ́ tún kọ ọ̀rọ̀ ọ̀hún ní kóòtù. Ó ní wọ́n bá kì í mọ́lẹ̀ lónìí, ó di wùyí lọ́gbà ẹ̀wọ̀n Kùjé ní ìlú Àbújá. Níbẹ̀ gan-an ni wọ́n sọ pé Sowore tún wà báyìí o. Bẹ́ẹ̀ ni VDM pàápàá náà kò yé pé ìjọba Tinubu lólè. Olè yìí náà ni Sowore pé Tinubu ń lọ̀rọ̀ rẹ̀ bá di wá kóòtù lónìí, yọjú sí ilé-ẹjọ́ lọ́la. Bó ti ṣe wà nínú fọ́nrán yẹn rèé o, ohun tí VDM sọ àti ìdí tó fi ń pe ìjọba yìí lólè ajíbolè gan-an.
Now, let's come to the issue of Omoyele Sowore calling President Bola Ahmed Tinubu a thief. Is President Bola Ahmed Tinubu a thief? I don't know the interpretation of what Omoyele Sowore used, but in my own interpretation, President Bola Ahmed Tinubu government have robbed us of a lot of things. Access to our farmlands, access to good roads, not good roads in the terms of good roads, access to secured roads. How many people can travel by road in Nigeria since President Bola Ahmed Tinubu came into office? How many people can go into their farmlands since President Bola Ahmed Tinubu came into office?
As I speak to you today, the whole northern region have been taken over by terrorists and bandits. They post on TikTok, they post, you have robbed off us, you have robbed us of our freedom, freedom of movement in Nigeria. Freedom of movement, even though there are budgets for this, where's the budget going into? So if they ask me, I'll say it's administration, they are thieves. They have taken the lot from us Nigerians. And there's nothing to show for it. We'll just be hearing these big numbers online, but nothing makes sense. Do you understand? So I don't know the interpretation and the reason why Omoyele Sowore say Bola Ahmed Tinubu is a thief. Me, generally, I believe this whole system are robbers. They've robbed us of our freedom of movement.
Ilé-ẹjọ́ gíga ìlú Àbújá ti pàṣẹ kí Ọmọyẹlé Sowore ó lọ́ọ́ máa gbatẹ́gùn lẹ́wọ̀n Kùjẹ́ nílùú Àbújá títí ìgbẹ́jọ́ mìíràn ó fi wáyé. Lónìí Monde gan ni adájọ́ Muhammad Umar pàṣẹ yìí, àti pé òun ti fagilé àǹfààní bẹ́ẹ̀lì tó ní tẹ́lẹ̀. Gbajúgbajà ajìjàǹgbara tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ orílẹ̀-èdè yìí lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú African Action Congress, ìyẹn AAC, Ọmọyẹlé Sowore lọ́wọ́ gàù lásìkò ìgbẹ́jọ́ tó wáyé lónìí. Adájọ́ Umar túbọ̀ pàṣẹ pé wọn ò gbọ́dọ̀ gba bẹ́ẹ̀lì Sowore o níwọ̀n ìgbà tó ti kọ̀ láti yọjú sílé-ẹjọ́ lásìkò ìgbẹ́jọ́. Bẹ́ẹ̀ ló sún ìgbẹ́jọ́ ọ̀hún sí ọjọ́ 24 oṣù yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, agbẹjọ́rò Adéyínká Olùmídé Fúsíkà ló rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ níbi ìgbẹ́jọ́ tó wáyé ní ọjọ́ 16 oṣù yìí wípé kí adájọ́ pàṣẹ fún ikọ̀ agbófinró DSS wípé kí wọ́n lọ́ọ́ fọwọ́ òfin mú Sowore níwọ̀n ìgbà tó kọtí ikún sí ìpè ilé-ẹjọ́ léyìí tí adájọ́ ṣe. Bẹ́ẹ̀ ni adájọ́ fagilé ọ̀rọ̀ tí Sowore sọ wípé wọ́n ń ṣe mọ̀dàrú fóun ni ò, fún ìdí èyí kí adájọ́ gba òun kalẹ̀. Ní báyìí, wọ́n ti ní kí Sowore lọ́ọ́ máa gbatẹ́gùn ní Kùjé títí ìgbẹ́jọ́ mìíràn ó fi wáyé.